Mo rántí orin bàbá wa Hubert Ògúndé kan tó sọ wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà bá pẹ́ láyé, àgbà lè kàn ní ó lè kàn ní, bí a pẹ́ láyé àgbà lè kàn ní àwé o. Orí ìyá mi ò gbé mi gòkè àgbà o, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé á kọjá lọ, ọ̀run á kọjá lọ, òtítọ́ àtọ́wà ò gòkè àgbà o. Òtítọ́ ni yóò lékè láyé, òtítọ́ ni yóò lékè lọ́run, òtítọ́ àtọ́wà ò gòkè àgbà o. Orin bàbá wa Hubert Ògúndé yẹn ni àwọn theatre practitioners wa ni wọ́n fi ń ṣe anthem nígbà tí wọ́n ṣì wà ní ANTP, tí mo dẹ̀ mọ̀ wípé àwọn tó ṣì wà ní ANTP wọ́n á sì máa kọrin yẹn báyìí. Àtàwọn tí ANTP àtàwọn tí TAMPAN, kò sí gun kan nínú àwọn méjèèjì tó lè sọ wípé òun ò bá bàbá Ògúndé tán. So èyí túmọ̀ sí wípé orin yẹn ó ṣì wà applicable to everyone. Nítorí àwọn òṣèré wa nílẹ̀ Yorùbá, nítorí wọn ni mo ṣe rántí ẹsẹ̀ orin. Òun ló dẹ̀ fẹ́ jẹ́ kí n béèrè béèrè yìí wípé àwọn òṣèré wa lénìí, ṣé wọ́n sì ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fágbà, àbáwọn àgbààgbà tó wà nínú ẹgbẹ́ àwọn òṣèré méjèèjì ni wọ́n mọ̀ọ́mọ̀ múná lọ, tí wọ́n sùn, tí wọ́n hanrun, tó fi wá dàbí ẹni wípé kò sí discipline mọ́ nínú iṣẹ́ tíátà? Association àwọn onítíátà yẹn tèmi mọ̀ tẹ́lẹ̀ used to be a very disciplined association, tó jẹ́ wípé tí àwọn àgbààgbà tí wọ́n bá jókòó, tí wọ́n bá decide, tán forí ọ̀rọ̀ jóná síbì kan, kò sí ẹni náà bó ṣe lè sọ pé òun tóbi tó tó máa sọ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ wí kò rí bẹ́ẹ̀ mọ́. With a lot of drama tó ń lọ láàárín àwọn òṣèré wa these days, pẹ̀lú àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, ó ń fẹ́ jẹ́ kémi máa rò wípé discipline yẹn ò sí mọ́. Ṣùgbọ́n ẹ̀bi ta ni? Ṣé ẹ̀bi àwọn tí wọ́n jẹ́ youth tàbáwọn tí wọ́n ń reign lọ́wọ́ yìí tí wọ́n ò fẹ́ tẹríba fágbà ni, àbí ẹ̀bi àwọn àgbàlagbà táwọn náà ò fẹ́ ṣiṣẹ́ àgbàlagbà mọ́? Mo mọ̀ wípé lónìí, láàrin gbogbo àwọn òṣèré, ẹ gbàgbé ANTP, ẹ gbàgbé TAMPAN, let us talk about gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré Yorùbá. Tá a bá mú national president, ìyẹn ọ̀gá wa Bọ́lájí Amúsàn, Mr Latin, tó jẹ́ president TAMPAN, tá a bá tún mú president ANTP, ìyẹn ọ̀gá wa Adéwálé Ẹlẹ́ṣọ̀, mo mọ̀ wípé there should be somebody that is a rallying point to every theatre practitioner in Nigeria. Bóyá ANTP ní ẹ o, bóyá TAMPAN ní ẹ o, bóyá àgbà òṣèré ní ẹ o, bóyá àwọn ọmọdé òṣèré ni, there should be a rallying point tó máa jẹ́ àgbà òṣèré kan tó máa lè command the respect látọ̀dọ̀ gbogbo àwọn factions tó kù, tó jẹ́ pé tán bá sọ wípé ẹ jẹ́ ká ṣe báyìí, táwọn èèyàn máa gbọ́ sí lẹ́nu. And I think Ọ̀gá Bello Adébáyọ̀ Salami is in best position tó dẹ̀ fit in as a rallying point fún gbogbo àwọn theatre practitioners tó kù, tí mo dẹ̀ mọ̀ wípé tán bá team up pẹ̀lú àwọn àgbààgbà tó kù àti àwọn national president ẹgbẹ́ yẹn, kò yẹ kó sẹ́nìkan nínú industry yẹn tó máa máa tàpá sí òfin ẹgbẹ́ tàbí tí wọn ò ní lè bá sọ̀rọ̀ kó gbọ́. Gbogbo awuyewuye lọ́tún lósì yìí, ó ti ń fẹ́ dàbí ẹni wípé àwọn people yìí wọn ò lólùbáwí. For instance, ọ̀rọ̀ Kúnlé Afod àti Motilọ́lá. Motilọ́lá make statement kan tí mo dì mú. Ó ní gbogbo who is who tó matter nínú industry yìí ni wọ́n ti gbọ́ sọ̀rọ̀ òun àti Kúnlé Afod for the past 5 years tí wọ́n dẹ̀ rí yanjú. Kó tó di wípé lady yẹn jáde síta àtọ́, ó yẹ kán ti paná ẹ̀. Ẹ wò já Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, ó sì wà ń bẹ́ up till now, táwọn méjèèjì tó dẹ̀ jẹ́ pé everyday ni wọ́n fi ń gbógun tira wọn. Ṣé wọn ò sí ní TAMPAN àbọ̀ wọn sí ní ANTP ni? Tán bá tiẹ̀ ṣẹgbẹ́ kankan, ṣé yẹn mean pé kò yẹ kó sí àgbàlagbà kan láàrin àwọn òṣèré yẹn tán lè gbọ́ràn sí lẹ́nu, tán dẹ̀ máa yanjú ẹ̀ tó máa tán? Àbẹ́ everybody kàn ń ṣe tiẹ̀ níṣe wípé tí tẹnìkan bá bàjẹ́, kò kàn mí? Ẹ wò gbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó ṣẹlẹ̀ nígbà yẹn, tí Ìyábọ̀ Òjó àti Princess tí wọ́n ń bá Yọ̀mí Fábíyì àti Bàbá Ìjẹ̀ṣà tó ń bá wọn jà, tó fẹ́ dàbíi pé kálukú wọn ti wá ní group. Mo mọ̀ wípé àwọn TAMPAN wọ́n try gan nígbà yẹn, but they could not call them to order totally. Mo rántí ìgbà kan nígbà tí Tóyìn Abraham àti Lizzy Anjorin tí wọ́n ń jà, mo wo fídíò kan tí Mr Latin tó ń blow hot àti Prince Jide Kòsọ́kọ́, táwọn méjèèjì jáde tí wọ́n ṣe fídíò kan Tí wọ́n dẹ̀ ń fún Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin ní final warning wípé táwọn méjèèjì ò bá stop gbogbo rubbish tó ń ṣe yẹn, ẹgbẹ́ máa act. I could see how Mr. Latin was so active nínú fídíò yẹn. He was talking authoritatively. Ó ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ, pẹ̀lú ìgboyà, with confidence, tí Jídé Kòsọ́kọ́ náà dẹ̀ ń fún un ní backing wípé stand ẹgbẹ́ òun làwọn ń sọ yìí o. Any one of them tó bá tún try ẹ̀, tó lọ ń búra wọn lórí social media, nǹkan tójú wọn máa rí, inú wọn ò ní dùn sí. Bó ṣe yẹ kó wà nìyẹn. Ṣé agbára yẹn ò sí lọ́wọ́ Mr. Latin mọ́ ni? Ẹ wò gba ti Fẹ́mi Adébáyọ̀ àti Dayo Amusa náà, kò sí anybody tó call anybody to order tó fi di wàhálà nítorí ọ̀rọ̀ Bobrisky tó fún ní best dressed female níbi premiere Àjàkájù. A gbọ́ pé TAMPAN take position kan, bóyá kan fún wọn ní wọ́n ní pé enough is enough ni o, àbí kinní kan. Everybody kàn ṣáà ń ṣe bó ṣe wù ú. Èmi dẹ̀ mọ̀ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ àwọn onítíátà, ó wà lára àwọn ẹgbẹ́ tó ní discipline jù, tó ní utmost discipline. Ṣé táwọn bàbá Ògúndé, àwọn Dúró Ládìpọ̀ àti gbogbo àwọn àgbààgbà yẹn tán bá ṣì wà láyé, ṣó máa rí báyìí ṣá? Nínú interview kan tí mo ṣe fún Làbákẹ́ Dèjò, she made mention of an experience that she had when Jimoh Aliu was the national president of ANTP. Kò tí ì sí TAMPAN gbà yẹn, tí àwọn kan allege Làbákẹ́ Dèjò wípé oògùn ló ń lò táwọn èèyàn fi ń wá wo fíìmù ẹ̀ ní sinimá. Ó sọ ipa tí bàbá yẹn kó nínú ọ̀rọ̀ yẹn, tí bàbá yẹn dìde sọ̀rọ̀ yẹn, tí wọ́n dẹ̀ settle everything amicably. But nowadays, kí ló ń ṣẹlẹ̀? Ṣáwọn ọmọ ẹgbẹ́ ni wọn ò fẹ́ máa gbọ́ràn sáwọn olórí wọn lẹ́nu mọ́ ni, àbáwọn àgbààgbà tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ ni wọ́n mọ̀ọ́mọ̀ sùn lọ? Ọ̀rọ̀ nìyí o. National President TAMPAN, ọ̀gá wa Bọ́lájí Amúsàn, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. National President ANTP, ọ̀gá wa Adéwálé Ẹlẹ́ṣọ̀, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Bàbá wa Adébáyọ̀ Sàlámì, ọ̀gá Bello, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Prince Jídé Kòsọ́kọ́, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Prince Délé Òdúlé, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ ẹ̀ṣẹ́ bì, ẹ pera yín jọ. Àwọn tá a sì lè kà kún founding fathers tíátà ní Nàìjíríà, àwọn kan sì wà náà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè wọ́n jọ papọ̀, discipline máa padà sínú ẹgbẹ́ yẹn. To me, I think discipline is lost. Ẹ má bínú o, it is just my honest opinion. Bó ṣe rí lọ́kàn mi ni mo ṣe ń sọ o. Ọgbọ́n ọmọdé lèmi fi sọ o. Ẹ̀yin àgbà ní kẹ́ ẹ wá fi ọpọlọ àgbà kẹ́ ẹ fi gbà á. Àwọn tẹ́ bá rí wípé ó wúlò nínú àwọn tí mò ń sọ yìí, ẹ mú lò. Èyí tẹ́ bá rí wípé kò wúlò, ẹ lè yọ́ dànù. A máa ju wa ṣe o. Òtítọ́ ni yóò lékè láyé, òtítọ́ ni yóò lékè lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o.